Bàbá mi ó dà. Tẹ bá ti kí bàbá tán, màá wá fún yín máìkì láàrin ìṣẹ́jú kan kẹ́ fi kí àwọn olólùfẹ́ yín tó wà ń bí. Ní láńgbèjì tẹ máa ń lò yẹn. Ní láńgbèjì ẹ̀yà rí. Ní ìsúnlérí. Ẹ̀yà.
Ó rí púùlù púùlù, ó bẹ̀rẹ̀ sí í gbóná. Ẹ̀yin ọpọlọ dáadáa lẹ́wà níbí. A ní dààmú, a ní yàwẹ̀rẹ̀. Kò mí pé kò rí wèrè kó lọ́kọ́ lu ọ̀. Máa lọ tiẹ̀ kó máa lọ tiẹ̀. Sọ̀rọ̀ mi ti yẹ. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا
صلى الله عليه وسلم.
عبده ورسوله، والصلاة والسلام على حبيبنا رسولنا محمد
صلى الله عليه وسلم.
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 وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. Adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ a dúpẹ́ ni.
Alhamdulillah.
Ẹ jẹ́ á dá ọpẹ́ náà dáadáa.
Alhamdulillahi Rabbil alamin.
Adúpẹ́ fọ́lọ́run pé ọdún eléyìí tún sojú ẹ̀mí wa. A wà nínú ìdùnnú, a wà ní ibi àlàáfíà wà. Abẹ́ Ọlọ́run má yẹ̀ wá ń sáà o.
Àmín.
Má ṣe eléyìí láṣẹ mọ́ fún wa.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí a torí ẹ̀ wá síbí, Ọlọ́run ní kó lérí èrò tó pè wá síbí tá a fi wá síbí lénìí. Abẹ́ Ọlọ́run má jẹ́ ó máa padà sí burú.
Àmín.
Ọmọ àlùbáríkà ni lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Ọmọ àlùbáríkà ni lọ́dọ̀ gbogbo wa.
Allah.
Abẹ́ Ọlọ́run èrè. Ẹ̀yin gẹ́gẹ́ ni ó, Ọlọ́run má jẹ́ ó fọ́ mọ́ wa lọ́wọ́.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó fọ́ mọ́ wa lójú.
Àmín.
Ọlá àti tóbi Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A dúpẹ́ fọ́lọ́run pé ìjókòó wa yìí bó ṣe rí lọ́dún tó kọjá náà nìyí. Àkọ́kọ́ àdúrà, ẹ bá mi ṣe iná àtẹ́yìnà kan tí ó mú ẹ̀rín dání. Ẹ bá mi ṣe fún màmá tó bí
Suleiman.
Hájì Suleiman àti bàbá tó bí. Ẹ bá mi ṣe iná àtẹ́yìnà ẹlẹ́rìn kan fún wọn. Màmá náà ó rí dùnú lára ọmọ. Mo ṣe gbogbo àwọn àtìyá àti bàbá wọn rí dùnú lára Suleiman. Àbẹ̀wò Ọlọ́run má jẹ́ wọ́n rí bànújẹ́ pẹ̀lú ẹ̀ o.
Àmín.
Ẹ̀yin gẹ́gẹ́ lọ́jẹ́ o, Ọlọ́run má jẹ́ ó fọ́ mọ́ wọn lọ́wọ́ o.
Àmín.
Bí ó bá fọ́ mọ́ wọn lọ́wọ́, kọ́ mọ́ fọ́ mọ́ wa náà lọ́wọ́.
Àmín.
Kọ́ mọ́ sọ àwa náà di wàhálà fóun náà.
Àmín.
Ọlá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Inna a'tayna
الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Tọ́ lẹ́yìn náà, mo kí gbogbo àwọn èèyàn ńláńlá, Ájí wa Bàtólà, Àlàó Ṣènìyàn, Aláàjì Démọ̀ àti gbogbo àwọn tí wọ́n ń dárúkọ lẹ́ẹ̀kan tí wọ́n ń gbówó lẹ̀. Ẹ̀ ní wówó tí o.
Àmín.
Ẹ̀ ní wówó tí o.
Àmín.
Ẹ̀ ní wówó tí o.
Àmín.
Ọlá.
Ànábì wa
Alhaji wa Alif Dawa Abu Awero.
Masha Allah.
Àwọn náà bẹ́ẹ̀ bí.
Dáadáa yóò ní bàjẹ́.
Àmín.
Ẹ kú àlejò.
Àmín.
Ẹ kú ìnáwó. Ọlọ́run ní jẹ́ ọ̀tán lọ́wọ́ yín.
Àmín.
Wọ́n bá jí wòlú ọdún tó ń bọ̀, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ tún lè ná jù báyìí lọ.
Àmín.
Aṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ntí wọ́n kọ ní topic àti rápẹ̀rẹ̀ rẹ̀ ń bí.
Ọ̀ ọ̀.
Èyí tí mo fi bá yín dúpẹ́ nìyẹn. Ọ̀dọ́ àbí ìgbà èwe gbogbo wa nínú Islam, àyàfi kí gbogbo wa ká jẹ́ ẹni tí ó sún mọ́ Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run ó fi wá lórí Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Abẹ́ tún lè yòǹbó ànábì.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀ tún lè yòǹbó ànábì.
Sallallahu alaihi wasallam.
Ọba wa rí bẹ́ẹ̀, ọba tí yé ni tí pa ni. A gbọ́dọ̀ má kọ́kọ́ dáko ẹ̀ ṣáájú. Gbé ọwọ́ rẹ méjèèjì ókè òkè pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Tún gbé sókè lẹ́ẹ̀kan sí i. Mo ní ọgbọ́wọ́ méjì sókè ọ̀nà kan sókè. Adúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Àwọn ànábì Ọlọ́run ó ní sábà tí ẹnì kọ̀ọ̀kan wọ́n fi di ànábì. Nǹkan kankan ni wọ́n ṣe tọ́pọ̀lọpọ̀ wọ́n ṣe tọ́lọ́run tọ́lọ́run sọ pé ìwọ máa jẹ́ ànábì mi. Nǹkan kan lẹ̀dá ó sì ṣe láyé tí wọ́n fi sọ pé olóríire ni ọ́. Ìwà kan lẹ̀dá ó sì hù láyé tí ó sì ti bẹ̀ sórí ìburú. Ọlọ́run má jẹ́ ká wò ríru ẹ̀.
Àmín.
Àwọn ọ̀dọ́, gbogbo ohun tó dùn mọ́ mi nínú ni pé ìyàtọ̀ tún bá ìjókòó yìí lọ́dún yìí yàtọ̀ sí tọdún tó kọjá. Lẹ́nìí ẹ ti tóra yín múgẹ́múgẹ́ káwọ́ tó dé. A sì bá yín pẹ̀lú ìfarabalẹ̀. Báwọn olówó ṣe náwó, àwọn èèyàn tó wà ń jókòó ọ̀pariwo. Abẹ́ Ọlọ́run o, ẹ̀ ní mà padà sí ìburú.
Àmín.
Ìgbà ọ̀dọ́ náà la lè ṣe wo táǹsì. Ìgbà ọ̀dọ́ la lè ṣe táǹsì yìí. Bá a bá wo inú ara àwọn ànábì Ọlọ́run, ànábì Lukman.
Salatu wa salam.
Lukman kì í ṣànábì.
Nípìnlẹ̀.
Nípìnlẹ̀ Lukman yìí ṣànábì. Ṣùgbọ́n kí ló ṣe tó fi wá dànábì?
Allah.
Lukman nìkan ló pe ọmọ rẹ̀ tó ń bá a sọ̀rọ̀ tí ó fi lo ayé tí ó tún fi rí àlùkìyámà sí.
Allah.
Èyí tá à ní láyé lónìí mánu.
Allah.
Òun lọ̀pọ̀lọpọ̀ fi yọ ọmọ kọ́mọ. Nígbà tí wọ́n bàbá rẹ̀ ojúwe bí ó ṣe lórí ayé fún.
Ó pé kalẹ̀.
Ìyá ojúwe bí ó ṣe lórí ayé fún. Nígbà tí màláíkà Suleiman wà yìí, nígbà tó bẹ̀rẹ̀ eré, bí ọ̀bá jẹ́ kó ń tẹ́tí lẹ̀kọ́ máa gbọ́, ó lè ṣe rí amúgbó ní ọmọ ṣe lónìí.
Allah.
Ó sì yà mí lẹ́nu bí ọ̀bá ẹ̀kọ́ lọ́n ń sa Suleiman Àlàó, bí ọ̀bá ẹ̀kọ́ lọ́n bá sá lẹ́sà, ó ń kọrin lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀ lẹ́yìn tẹ́ ẹ jókòó yìí náà ti kọ́ tán.
Wàláhì, gbogbo àwọn
Ṣé ẹ̀yin pẹ̀lú ẹ̀rẹ́jọ ṣe practice lọ studio ni? Àbí èmi ò rí tọkọ lórí tẹ́ ẹ̀kọ́, ìyẹn já sí pẹ̀ ń bẹ pẹ̀lú ẹ̀ ní àtọ̀sán àtòru. Ọba tó ní ẹ máa bẹ bẹ́ẹ̀, ẹ̀yin náà ò ní máa padà sí ìbúrò o.
Àmín.
Ẹ ní parẹ́ máyé lára o. Ẹ ní parẹ́ máyé lára o. Ẹ ní parẹ́ máyé lára o.
Àmín.
Suleiman náà, kí n tó sọ gbólóhùn ọ̀rọ̀ méjì tí wọ́n sọ. Ájì Suleiman Alao Malaika ìdènàró. Káwọn èèyàn orí ọ gbangba. Àbí Ọlọ́run ò ní sọnù.
Àmín.
Ò ní sọnù.
Àmín.
Ò ní tẹ̀rì.
Àmín.
Ò ní parẹ́ máyé lára.
Àmín.
Àdúrà rẹ ó máa gbà lójoojúmọ́.
Àmín.
Gbogbo tó o bá ti rò ní dáadáa náà ni ó máa ṣẹlẹ̀ sí ọ.
Àmín.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ bá mi ṣe alámẹsẹ̀rá kan fún un.
Ẹyọ kan.
Ẹ á sábà ṣe é sá fún àwọn àgbàlagbà.
Allah.
Àwọn àgbàlagbà tí wọ́n bá ní èèkàn nílùú là á sá fún. Ẹ wá jẹ́ àṣà fún Suleiman. Gbogbo wa tá a bá mọ̀ ọ́ ká máa sàmí.
Tọ̀.
Má ṣàdúrà alábòsí o. Àdúrà alábòsí ni kò sọ pé Suleiman ọlọ́mọdé ọparẹ́, ọlọ́mọdé mi náà parẹ́. Rárá.
Àmì àtẹ̀mí náà.
Tí Suleiman là ń ṣe lọ́wọ́.
A padà wá ṣe
Ẹ á padà wá ṣe tiẹ̀. Ẹ Suleiman táwọn wò yìí, ọlọ́mọdé ọparẹ́ máyé lára.
Àmín.
Ọlọ́mọdé ọparẹ́ máyé lára.
Àmín.
Ọlọ́mọdé ọparẹ́ máyé lára.
Àmín.
Ó ní bí ṣètọ́n ṣe jẹ́ níwájú Ọlọ́run tẹ́lẹ̀. Ìwà kékeré òun náà ló wù, gbólóhùn kan náà lọ́kàn sọ ńlọ́làánà rẹ̀, ò ní làánà o.
Àmín.
Ò ní làánà o. Ò ní làánà o. Ọba tó dá ọ kò ní bínú sí ọ. Àwọn tó sì fún lágbára tí a máa bínú sí yẹn láyé téyè bí ráyé ṣe wọn ò ní bínú sí ọ.
Àmín.
Ọlá títóbi Ànábì wa Muhammad.
Sallallahu
Alayhi wa sallam.
Máa fọkọ màmá tó bí ọ̀dà níyàn. Tá a bá ti ń jẹ́ àlámùnàṣẹ́rá yẹn lọ, ó kọ ìyá la fi dà níyàn bá a bá ń ṣàdúrà.
Allah.
Ẹnìkan kiri ló kọ bàbá.
Kí ló dé?
Àwọn ìyá wa ní ẹ̀mẹ́ ni wọ́n bí a fún.
Allahu Akbar.
Ọmọ yẹ̀kínì tí wọ́n gbé fún Làtífù.
Ah.
Wọ́n bá dọjú àlìkíyàmọ́ ọlọ́mọ ọgbọ́n ọmọ fọlọ́mọ.
Àṣọ lọ́mọ láyé.
Ẹ̀wẹ̀ máa fi ó kọ màmá dà níyàn.
Allah.
Dáadáa tọ́lọ̀ ń ṣe fún ọ kò ní bàjẹ́ láéláé.
Àmín.
Ìlú Èkó yìí, bí a bá ṣe fẹ́ràn èèyàn tó náà, wọ́n tún lè padà lẹ́yìn ẹ̀, wọ́n ò ní padà lẹ́yìn rẹ o.
Àmín.
Ò ní dẹni yẹ̀yẹ́ ńlẹ̀ yìí o.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bí a bismillah.
الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرا، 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 ورفعنا لك ذكرا. ألم نشرح لك صدرا ووضعنا عنك وزرا الذي أنقض ظهرا ورفعنا لك ذكرا. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا.
Àdáni tó lóun bá pa ní rèwerèwe.
Rèwerèwe.
Bàbá tí òun lò láyé á dá.
Ayé á dá.
Wọ́n lè ní máàkùn lóòlù tó fi kú. Wọ́n lè ní ìyá àlẹ́ ọ̀kan
Màá ló sàsí.
Ọlọ́run máa pa
Rèwerèwe Àlàó.
Ọlọ́run máa pa ẹ̀.
Olúwa ni ó máa wà títí láéláé, ni ó máa wà títí láéláé, nínú ọlá
Ńlá pẹ̀lú dẹ̀ra ni ó máa wà títí láéláé.
Nínú ọlá
Ńlá pẹ̀lú dẹ̀ra ni ó máa wà títí láéláé.
Ànábì Lukman.
Alayhi salatu wassalam.
Kì í sànábì láti ìpìlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọwọ́ tó ṣe fọ́mọ rẹ̀ tẹ́nìkan kò ṣerú ẹ̀ rí ntọ́lọ́run fi ló ń sọ dànábì nù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم.
Fọ́dà.
يا بني إنها إن تك مثقال حبة من خردل فتكن في صخرة أو في السماوات أو في الأرض
Masha Allah.
يأتي بها الله.
Aha.
إن الله لطيف خبير. إن الله لطيف خبير.
Ànábì Lukman.
Alayhi salatu wa salam.
Alayhi salatu wa salam.
Ànábì Lukman ló pe ọmọ rẹ̀ jókòó. Gbólóhùn àkọ́kọ́ tọ́kọ́ sọ fún un.
يا بني.
Ó ní wọ́n ọmọ mi.
يا بني.
Ẹ́?
يا بني.
Bónayá.
Ahẹ́n.
لا تشرك بالله.
Ó ní la tushiriki billah. Ẹ̀kọ́ mẹ́sẹ̀ẹ̀sán yìí mo fẹ́ kí owó akámú lọ lé.
Amúlọlé.
Torí báyé ṣe dà nísìnyí, ayé náà lẹ́rí yẹn o.
Allah.
Àwọn èèyàn wọn ní ọ̀dà àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n sáyé ò tún dáa. Ẹ̀ dá mi lóhùn. Sáyé ọ̀dà wọn gbọ́
Allah. Má tara rẹ o.
yọ̀ọ̀dà ń bọ̀ jẹ́ pé ẹ̀yin ọmọ kéékèèké lẹ wí yọ̀ọ̀dà.
Okay.
آمين.
Gbólóhùn àkọ́kọ́.
لا تشرك بالله.
Ó ní wọ́n ọmọ mi má ṣẹbọ o.
لا تشرك بالله.
Má ro nǹkan kan míì pẹ̀lú Ọlọ́run, má da nǹkan pọ̀ má nǹkan tọlọ́run.
لا تشرك بالله.
Àhẹ́.
إن الشرك لظلم عظيم.
Jalla mọ́lẹ̀.
إن الشرك لظلم عظيم.
Ẹbọ ṣíṣe ẹ̀ṣẹ̀ ńlá ni o, kò láforíjì o. Gbólóhùn àkọ́kọ́ nìyẹn tí Ànábì Lukman fún ọmọ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì.
يا بني.
Wọ́n dàlẹ̀.
إنها إن تك مثقال حبة من خردل
Àhẹ́.
فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأتي بها الله.
Ìyá tí
Gbólóhùn ẹlẹ́ẹ̀kejì tó sọ fọ́mọ rẹ̀ ni pé ìwọ ọmọ mi.
إن تك مثقال حبة
Bọ́ ọ bá ṣiṣẹ́ eré kan, bọ́ ọ bá ṣiṣẹ́ eré kan.
من خردل
Tó wá lọ rèé gbé pamọ́ sínú ìsàlẹ̀sàlẹ̀ ẹlẹ̀ àbí inú àpáta ló gbé sí.
فتكن
Iṣẹ́ burú náà ló ṣe ní ọ gbé pamọ́, ọ̀fẹ́ kẹ́nìkan kan ó rí. Ọkọ́dà mi orí pamọ́ sí ọpamọ́ rẹ̀ sínú àpáta.
يأتي بها الله.
Ìwọ ọmọ mi, àṣírí ó tú o.
يأتي بها الله.
Ọlọ́run ó wù jáde bí ọba yìí o.
يأتي بها الله.
Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì nu, ìyẹn ni pé kò sí ní tá a ṣe tó gbé.
Kò gbé o.
Ẹgbọ́ ara orin tí Suleiman kọ pé ìgbà kan làwọn sunú mọ́tò rí,
Náà.
Bẹ́ẹ̀ni, wọ́n máa ń jẹ́jẹ́ àjẹkù.
ìgbà kan làwọn sunú ilé tí ò sí nǹkan kan, ilé àkọ́kù.
Gbàkan làwọn bẹ̀bẹ̀.
Lónìí wá ń kọ́ wọn gbọ́.
Àdúrà ti gbà.
Àdúrà gbà.
Ẹ bá dúpẹ́ fọlọ́run pẹ̀lú tọ́lọ́run ṣe fún un.
Alhamdulillah.
Alhamdulillah.
Ẹ bá dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
Gbogbo ẹni tó sunú ilé àkọ́kù àbí tó sunú mọ́tò kọ́ ní ó nílé láyé.
Allah.
Allah.
Kádàrá ti ẹnu.
Allah.
Gbogbo ẹni ó jẹ oúnjẹ àjẹkù kọ́ ní ọ̀wá dá oúnjẹ jẹ.
Ee, ee, ee.
Ẹlòmí oúnjẹ àjẹkù ni ó jẹ gbogbo ògbésí ayé ẹ̀ tó fi parí ẹ̀.
Allah.
Èyí tí ẹ já ronú sínú.
Allahu Akbar.
Ẹ̀hẹ́n.
Ya bunayya.
Ànábì Lukman ní wọ́n máa mi
Akimi salata.
máa kírun o.
Akimi salata.
Sọlá.
Wákàtí 5 rèé ò gbọ́dọ̀ já o.
Akimi salata.
Máa kírun fọ́lọ́hun. Ẹ̀hẹ́n.
Wa'mur bil ma'rufi.
Ẹ̀kọ́ kan tún nìyẹn o. Bó o bá pọ̀ ń gbàwẹ̀ lọ́wọ́ nísìnyí tó o kírun, ọ̀ láwẹ̀ o.
Bẹ́ẹ̀ni,
Ọ̀ láwẹ̀ o. Torí ẹlòmíì nǹkan fi bí para rẹ̀ níjọ́ àti bẹ̀rẹ̀ ni.
Allahu Akbar.
Àfa ásámú nìkan kí lọ wá lọ bí ásámú.
Ásámú nìkan ní lọ́ọ́ kí.
Kò kí ìṣááyè kò kí kankan.
Ó yẹ kó o mọ ìtumọ̀ ásámú tàǹkì. Tàràwì tàǹkì ó yẹ kó o mọ ìtumọ̀ ẹ̀. Àà náfìlà lọ́jẹ́.
Àbí
Náfìlà ni.
Ojúlówó iṣẹ́ tọ́lọ̀ yàn wá ló ṣe yìí.
gángan làwẹ̀.
Allah.
Ojúlówó iṣẹ́ tọ́lọ̀ yàn wá ló ṣe yìí.
Ya bunayya akimi salata.
Ó ní wọ́n máa mi o.
Akimi salata.
Akíní sọlá tà.
Máa kírun lójúmọ́.
Akimi salata.
Ó di mélòó náà? Ó di mẹ́ta
Ó di mẹ́rin.
Mẹ́ta mẹ́rin.
àbí mẹ́rin lọ́dà.
Bẹ́ẹ̀ni.
Ó di mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Àhá, mọ̀ ń gbọ́.
Wa'mur bil ma'rufi.
Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀ Ibi wọ́n bá ti bá ọjọ́ máa jẹ́ bí ire.
وأمر بالمعروف.
Máa pàṣẹ dáadáa fún èèyàn láti ṣe. Bí a bá pè nǹkan gbogbo bọ́ọ̀bà náwó nǹkan tí yẹn pé lágbájá ọ̀rẹ́ làjọ jẹ́ òkan báyìí ní dáadáa tí mò ń ṣe yìí ni mo fẹ́ kí wọn náà máa ṣe.
وأمر بالمعروف.
Ó di márùn-ún.
وانهى عن المنكر.
Ntí wọ́n bá sì sọ pé àwọn ọ̀fẹ́, ntíjọba bá kó òun ọ̀fẹ́, má ṣe é.
Ìwọ náà jìnnà sí i.
Má sínú àwọn tí ó máa gbé èèyàn, má sínú ẹni tí ó máa pààyàn.
وانهى عن المنكر.
Tá a bá pọ̀ bá a ṣe pọ̀ yìí, kódà bọ́ bá gbé ogún nú wa tó ọlọ́pọ̀ fẹ́ fi ṣoògùn owó, bàbá kádàrá owó máa ò lè ráǹfààní kankan ń bẹ̀.
الله.
Allah.
وانهى عن المنكر.
Máa kọ ìdá fún àwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kẹ́ lónìí.
Kẹfà.
Mẹ́fà.
Ẹlẹ́ẹ̀kẹfà. O ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀keje.
واصبر على ما أصابك.
Asọ́bákà.
Ààyè ibi tó o bá sì wà máa ṣe sùúrù.
واصبر على ما أصابك.
Alámà asọ́bákà.
Wọ́n ń pe àwọn èèyàn lẹ́ẹ̀kan, wọ́n mówó wá. Wọ́n mówó oní 500,000, oní 200,000. Ẹni tí ó fẹ́ fi ilẹ̀ tó bẹ́ẹ̀, wọ́n yọ̀ sí lọ́rùn, ó sì fi ilẹ̀. O tí ì tó bẹ́ẹ̀. Èyí tí ì tó bẹ́ẹ̀, má fi ra rẹ wá àwọn tó ń fowó lẹ̀ ń. Ọgbà kádàrá rẹ gba bí o sì wà lọ́wọ́.
واصبر على ما أصابك.
Ntí bá ń ṣẹlẹ̀ sí ọ lọ́wọ́ ni ọmọ rán.
واصبر على ما أصابك.
Borí rẹ bá wú ní wùkú láàyè tá a wà yìí, ọkàn forí sọ òpó ògiri tí ẹ ń rì mọ́lẹ̀.
واصبر على ما أصابك.
Wọ́n sì rárá máa. Ẹ̀hẹ́n.
إن ذلك من عزم الأمور.
Jalla mẹ́lẹ̀ o.
إن ذلك من عزم الأمور.
Ọlọ́run ní èyí tí mò ń sọ fún Anábì Lukman, ó ní èyí tí mò ń sọ fún ọmọ mi yìí, ọ̀rọ̀ ńlá ni o.
Tí sọ fọ́mọ rẹ̀. من عزم الأمور.
Ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ńlá ni o.
من عزم الأمور.
Allahu Akbar.
من عزم الأمور.
Ẹ̀hẹ́n. Ó di méje, mọ̀ ń bọ̀.
Méje.
ولا تصعر خدك للناس.
Má ga pa sáwọn àgbàlagbà.
Lójú ẹ lọ.
Má ga pàṣẹ ni ó ju ọ lọ.
Wọ́n gapá.
Má ga pàṣẹ ni ó ju ọ lọ. Má kọjá àyè rẹ.
Yeah.
Má kọjá àyè ẹ.
لا تصعر خدك للناس.
Dáká lè nà.
Má ṣe gàǹtàgà lójú àwọn tí ó jẹ́ pé agbára ń bẹ lọ́dọ̀ wọn. Wọ́n lò ọmọ gbà.
الله.
Mọ̀ ń gbọ́.
ولا تمشي في الأرض مرحا.
Má sì ràrìn yẹn ìwọ ọmọ mi. Má ràrìn ẹlẹ́ẹ̀kẹsàn-án kọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kẹsàn má ràrìn yẹn.
ولا تمشي في الأرض مرحا.
Má rìn táǹkù táǹkù.
إن الله لا يحب كل مختال فخور.
Ọlọ́run lémi, Ọlọ́run mi ò fẹ́ràn gbogbo onífàárí èèyàn. Rìn dáadáa bọ́lọ̀ ń ṣe dá ọmọ ṣe fàárí.
إن الله لا يحب كل مختال فخور.
Ẹ̀hẹ́n.
واقصد في
Màṣíkà.
Ìwọ ọmọ mi ọ rọra máa rìn ní o. Mọ̀ gbọ́ o.
Wákùsídìí fi màṣíkà.
Mọ̀ gbọ́ tó wí.
واقصد في مشيك.
Ayé tẹ́lẹ̀ gàù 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 gàù. Ọ wà láàrin àwọn èèyàn gidi, ọ̀ ń tẹ́lẹ̀ gàù gàù, ọ̀ ń tẹ̀ wọ́n mọ́lẹ̀.
Wàgùdìdì min sautika.
Ta ló wà ńbẹ̀ yẹn? Ta ló wà ńbẹ̀ yẹn? Ọmọ bí mo ṣe jẹ́ ni wèrè ní ọ̀nì. Ṣé bí gbogbo wọn tá a wà ní ṣe ń sọ̀rọ̀ nù? Ẹni tí ń kọrin ohùn rẹ̀ kílíà, ìwọ wá ń fẹ́ ohùn bí ẹni ó ti mú nǹkan kí nǹkan.
Wàgùdìdì min sautika.
Ra ohùn rẹ̀ lẹ̀ torí pé iná àǹkárá làṣùwàtì làṣàwùtún hamir.
إن أنكر الأصوات لصوت الحمير.
Yálà máa yẹ̀ mọ̀.
إن أنكر الأصوات
لصوت الحمير.
Má sọ̀rọ̀ bíi kẹ́tẹ́kẹ́tẹ́, má fẹ́ ohùn ọmọlúwàbí èyí kéyìí ohùn rẹ̀. Ọ wà láàrin agbo ọjọ́ pé ta ní sọ̀rọ̀ níbẹ̀ yẹn?
الله.
Ta ní sọ̀rọ̀ níbẹ̀ yẹn? Àbólólùkù ni àà.
إن أنكر الأصوات لصوت الحمير.
Iná àǹkárá làṣùwàtì làṣàwùtún hamir. Yálà máa yẹ̀ mọ̀.
إن أنكر الأصوات
لصوت الحمير.
Má hùwà tọ́ọ̀gì, má hùwà tọ́ọ̀gì. Àwọn tí a ti kọjá àyè bí ọmọ Fìràwọ́nà, má hùwà bẹ́ẹ̀. Ìjókòó wa tòní, ẹ wo bó ṣe tò dáadáa tó.
الله أكبر.
Ẹ wo bó ṣe tò dáadáa. Ká wá bíbà yìí, ká máa wá chéǹjì ohùn, ká máa wá fẹ́ ohùn, àbí ká máa hùwà kan tí ò dáa. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ nítorí pé àwa là ń bẹ lónìí. Pẹ̀lú òǹgbọ́ Ọlọ́run àwa náà láti máa wà lọ́la.
آمين.
Inna mina shirrin.
لا حكمة.
Hikma.
Ọ̀pọ̀lọpọ̀ orin tó lórin ń kọ́, òun lọ́jẹ́ pa lè fi rí ayé ṣe tá a sì rí àlìjámà ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbọ́ yẹn. Kíní gbọ́ngudu gbọ́ngudu tí wọ́n ń lù sí ilé tí ìrí ọmọ gbọ́.
Òun nìkan ní ń gbọ́.
Ìwọ náà máa jó bí òkòtó, máa jó láàrin gbogbo èèyàn, ìwọ nìkan.
Ìwọ nìkan.
Wọ́n wàá dá ya wèrè, ìwọ máa jó láàrin gbogbo èèyàn rárá. Wọ́n gbọ́.
إن أنكر الأصوات لصوت الحمير.
Àní gbólóhùn tó bá ti lè fẹ̀ bẹ́ẹ̀ yẹn, èdè ti kẹ́tẹ́kẹ́tẹ́ ni. Ahẹ́.
إن أنكر الأصوات
لصوت الحمير.
Ẹ̀hẹ́, kí ló tún kà?
ووصينا الإنسان بوالديه.
Mi ò tí ì parí ọ̀rọ̀ tí wọ́n bá lọ, má lọ bòmí.
إن ذلك من عزم الأمور.
Máa bọ̀.
إن ذلك من عزم الأمور.
Mo ti máa ń sọ fún yín pé bá a bá wà níbi kan tẹ́nu tó sí ẹ mọ́jọ́rí yín ó dàrú.
Allah.
Èyí ti jẹ́ oúnjẹ ẹni àmọ́ oúnjẹ ní ní. Ṣé bàbá wà báyìí títí dọ̀la ṣé nǹkan kó ṣe yín ni?
Aláìkòsí.
Àbí? Ta ló lè bá wa báwẹ̀ tò ní dọ̀la?
Kó náwó.
Kò sí inú súnà ni.
Adéṣínà ní náwó.
Pẹ́pẹ́ bá ń bẹ́nu súnà ni bá pé gbogbo yín ni kẹ́ ẹ máa gbà wẹ̀ yín lọ. Ẹnì kan ọ̀gbọ́dọ̀ tí ì fi nǹkan kan kánú.
Allah. Allah.
Ẹlòmíì lẹ́nu gbà tá à ń ṣe wáàsí lọ́wọ́ yìí, ó ti jẹ oríṣiríṣi nǹkan bí ẹ̀ẹ̀mẹ́ta.
Bí ẹ̀mẹ́ta.
Ọlọ́run ó ṣàánú wa o. Ọlọ́run ó dúró tì wá o.
Amina. Àmín.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Ààyè Ìbàtọ́là,
Ájì Bàtọ́là.
رحمة الله.
ọmọlúwàbí ni. Wàláhì tàláhì bìláhì làbí lá ìlà ìlà hùwà.
Allahu
Wàláhì ọmọlúwàbí ni Bàtọ́là.
Allahu akbar.
Ọ̀nà tó fi jí ọmọlúwàbí ó yẹ kí n sọ fún yín kẹ́ ẹ gbọ́. Ìjọmọlúwàbí ẹ̀, wọ́n ní kò tó wà lọ́wọ́ Bàtólà làwọn lè gbà, kò wá ṣe é gbà. Mo lè ti jẹ́ wọ́n ní Bàtólà náwó tiẹ̀ fúnjọba ni ẹ̀yà àwọn kọ́ làwọn ń fún un lówó.
الله.
Allah.
Ọmọlúwàbí rẹ̀ ò sì bàjẹ́ mbẹ̀. Ọmọlúwàbí rẹ̀ ò bàjẹ́. Kìí ṣe ń tó lè wà nínú kò kan náà ìjọba tẹ́wàá sọ pé ẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kìí béèrè owó tí fi ń ṣe owó tí ń ṣe.
Allahu akbar.
Gbogbo tí ń ṣe wọ́n ní wọ́n àwọn ọ̀yà sẹ́ndì owó sí létà lórí Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àánú Ọlọ́run, Ọlọ́run mọ́sàkì ọmọ bá ògbó wa gbé.
آمين.
Àánú Ọlọ́run kó máa bá ògbó wa gbé. Àánú Ọlọ́run kó máa bá ògbó wa gbé.
آمين.
Ọlá títóbi Ànábì wa Muhammad.
آمين. صلى الله عليه وسلم.
Nísìnyí gbogbo àwa jàmá á dìde nàró,
Náà, á dìde nàró.
Á dìde.
á ké iná àtẹ́yìnà tá a máa fi ṣàdúrà lọ́dọọdún.
Táwọn fi ké.
Mẹ́ta.
Òun ló jẹ́ àárí bíbà yìí wá lọ́dún yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, á sì sẹ̀mí.
Àmín.
Ìtọrọ fún Alájà Fàlí.
Alájàfàdí.
Alájà Fàlílà.
Ọlọ́run ọba ń ṣàánú rẹ o.
Màmá wa eréko.
Ọlọ́run ọba ń ṣàánú rẹ o.
Àmín.
Ìyá wa eréko.
Alájà wa eréko, Ọlọ́run bá wa ṣàánú ẹ̀.
Madam Ṣajẹ́.
Àmín.
Rúkàyé àti tìbàdàn, Ọlọ́run bá mi ṣàánú rẹ o.
Àmín.
Gbogbo Gbogbo yín pátá, ẹ ti jẹ́ èèyàn, ẹ ní parẹ́máyé lára. Ẹ ti jẹ́ èèyàn, ẹ ní parẹ́máyé lára. Ọlọ́run wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tọ́ nísìnyí, a lọ bí iná àti iná mẹ́ta.
Mẹ́ta.
Alákọ̀ọ́kọ́, tá a bá ń ké, ká máa wo wájú wa.
A máa wo wájú wa.
Ẹlẹ́ẹ̀kejì, nígbà tá a bá ń ké, ká máa wọlẹ̀.
A tẹ̀lé mọ́lẹ̀.
Kálukú ọ̀sán tí bá ń fẹ́.
Sọ tó fẹ́.
Kálukú ọ̀sán tí ń fẹ́.
Náà.
Dàníyàn oríire, dàníyàn oríire, dàníyàn oríire.
Dàní oríire.
Torí ti Suleiman Àlàó Màláìkà la fi débí lẹ́nìí.
Náà.
Abẹ̀wò Ọlọ́run, tó bá dọdún tó ń bọ̀, má pa mọ́ wa lọ́wọ́ o.
Àmín.
Jẹ́ kí á rí i pé kò ní o sì rà wá náà pẹ́.
Àmín.
Gbogbo ń tá a wá máa pè níràwọ̀ ẹ̀dá, èyí tọ́lọ́run kó fún ọ ń bẹ̀, ọ̀kan kò ní parẹ́ mọ́ ọ lọ́wọ́.
Àmín.
Ó jẹ́ èèyàn kalẹ́ ni o, kò ní parẹ́ máyé lára o. Ọlọ́nàbí wa Muhammad. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ rẹ̀, tẹ́ ẹ jẹ́ fans club Suleiman, àbẹ̀wò Ọlọ́run ọba, ẹ̀yin náà ẹ̀ ní parẹ́ máyé lára. Ọlọ́run ọmọ túbọ̀ bu àsìkí fún ẹ̀yin. Ọlọ́sàájú ẹ̀dá Muhammad. Kálukọ́ dàníyàn.
Daniel síwájú Ọlọ́run.
Dàníyàn kan máa wo wájú rẹ̀ pé ìta àkọ́kọ́ ké, tá a bá ń kẹ́lẹ́ kejì ká máa wọlé, tá a bá kí ẹlẹ́ẹ̀kẹta ká bọra wa lọ, ká ní ìmára wa, ká máa wá sọ fúnra wa pé àásẹ̀ mi.
Àṣẹ mi.
Kọkùnrin ó bọkùnrin lọ́wọ́, kóbìnrin náà bobìnrin lọ́wọ́.
Kádà níyà.
Wọ́n bọ ìyàwó ìyàwó lọ́wọ́ o.
Ká tó ké nǹkan tá a ké náà, kì í ṣe pé ń bọ̀ ọba rí mi bíbá yìí nìkan ní fún mi ní nǹkan. Níjọ́ yẹn náà lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti di owó ńlá tó bá gbé fún oníbàbá àtúnfẹ́ wá yòókù lọ. Ọwọ́ rẹ̀ ọmọ tẹ́ o. Ọba ti ń jáde pẹ̀lú ìdùnnú lọ́ọ́ máa wọlé. Ó sì máa wọlé pẹ̀lú àsìkí ńlá ńlá. Ayé ò ní kọ́ ọmọ rẹ o. Ọba tó dá ọ náà ò ní kọ́ ọ lẹ́ o. Ọlọ́lá haúlà wà láàbò wọ́tà.
Lójú àwa lójú Sùlàìmánà máa fi láwa lójú.
Tọ́ nísìnyí ká tẹ́wọ́.
Ká tẹ́wọ́.
Má bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ mọ́, tún àlámọ̀rí ara rẹ ṣe. Ẹnìkan kọ́ ní ọ̀bọ̀ tún ṣe o.
Ọlọ́run ni o. Dàníyàn má rojọ́ mọ́ o. Ọlọ́run ojú tá a fi rí àbóníwàsí àgbáyé lọ́dún ní ọlọ́mọdé ó jáde mọ́ Ọlọ́run. Èyí tá a ṣe lénìí ọlọ́mọ fi ṣàṣemọ fún wa. Gbogbo tí ń dún ẹnì kọ̀ọ̀kan wa ní ọkàn, ọlọ́mọlá àlùbáríkà àbóníwàsí àgbáyé, Ọlọ́run sọ́dọ̀ ìdùnnú fún wa o. Èyí tá a ṣe lọ́dún ní ọlọ́mọdé ó jáde mọ́ Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run.
Bismillahirrahmanirrahim. Inna atainaka al-kawthara fasalli li rabbika wanhar. Inna shani'aka wọ́n ní ká tẹ̀rí mọ́lẹ̀.
Bismillahirrahmanirrahim.
Inna atainaka al-kawthara fasalli li rabbika wanhar. Inna shani'aka wọ́n ní ká rẹ́rìn síra wa, ká bọ̀ra wa lọ́wọ́.
Bismillahirrahmanirrahim.
Inna atainaka al-kawthara fasalli li rabbika wanhar. Inna shani'aka wal gbogbo tí a wí yóò rà láti bá eléyìí bá lóye lálàúrà sáàtì àṣàyèsí.
Alájọ Àlàó, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá àwọn èèyàn tí wọ́n lè jẹ́ kí jíjáde ó rọrùn fún bàbá. Ó rọrùn jù.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, Ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá. Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.